Elijah, Evangelist gbé mi dìde.
Don't get it twisted. It's the Crown Entertainment.
What a love. Jésù Olúwa kú fún mi o, ó jìyà fún mi kí n má bàa ṣègbé. Adéládé ẹ̀gún wọn tutọ́ sí lára, àfúnlọ́tí kíkan kí n má bàjẹ́ kóró. Ó jìyà nítorí ayé mi o, irú ìfẹ́ wo aláìlẹ́gbẹ́.
Irú ìfẹ́ wo bàbá mi ní? Irú ìfẹ́ wo ló ní sí mi? Irú ìfẹ́ wo bàbá mi ní? Tó fi rọ́mọ rẹ̀ kan ṣoṣo sáyé.
Bàbá tó bí mi kò lè ṣe yìí fún mi. Ìyá tó bí mi kò lè ṣe láyé mi. Ẹ̀gbọ́n mi, àbúrò mi ò lè ṣe o. Ìfẹ́ ńlá tí bàbá fi fún mi yé o. Pásítọ̀ mi ò lè ṣe fún mi o. Irú ìfẹ́ wo aláìlẹ́gbẹ́.
Irú ìfẹ́ wo bàbá mi ní? Irú ìfẹ́ wo ló ní sí mi? Irú ìfẹ́ wo bàbá mi ní? Tó fi rọ́mọ rẹ̀ kan ṣoṣo sáyé.
For God so loved the world, He gave His only Son to the world, that whosoever believeth in Him, oh, should not perish, but have everlasting life.
Ìfẹ́ wo bàbá mi ní? Irú ìfẹ́ wo ló ní sí mi? Irú ìfẹ́ wo bàbá mi ní? Tó fi rọ́mọ rẹ̀ kan ṣoṣo sáyé.
Kí ló fẹ́ fi fún? Kí mo fẹ́ fi fún? Kí la fẹ́ fún fóore bàǹtàbàǹtà tó lù ṣe?
Entertainment, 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 entertainment.